Ṣé ẹ̀ nínú pẹ́ kó mọ́ ni? Ẹ máa rẹ́kọ̀ọ́ làtọ̀.
Ewújú ni o. Ó ṣe wújú. Eléyìí ewújú ni.
Ewújú lélẹ́yìí o.
Ẹran ló máa wà.
Ayé yẹn gbélé mi.
Ewúrẹ́ ni, ewúrẹ́ ni.
Ewúrẹ́ ni, ewúrẹ́.
Mo ti tẹ̀ mọ́lẹ̀. Kíni ó ń bọ̀?
Ewúrẹ́ lélẹ́yìí.
Kéde change orí.
Ó ti tọ́.
Ẹ mọ̀ kó lè máa fẹ́ ni. Ewúrẹ́ ń já. Ẹ̀sùn.
Olórí burúkú.
Ìyá ìbejì máa wo, ẹ máa wo torí eyín ẹ o, torí eyín ẹ o. Ọ̀rá torí eyín ẹ o.
Ewúrẹ́ ló gbé mi o. Kúrò bẹ́ẹ̀ jáde rọ̀ jáde.
Ó ṣe ewúrẹ́. Ẹran lọ.